Ìyàwó mi. My wife. All I want is a joy. All I need is a smile. Never say no, never look back. The journey still far, far from me. Ìyàwó mi, ìyàwó mi, kí ló wà níbẹ̀ jù fẹ́ lọ? Mo ń gbàgbé lọ́nà jíjìn, ó ń gbé mi rìn, ó fà mí mọ́ra. Life without you is meaningless. Live without you is unbearable. I wanna see you by my side. Ìyàwó mi, ìyàwó mi. My wife. All I want is a joy. All I need is a smile. Never say no, never look back. The journey still far, far from me. Ìyàwó mi, ìyàwó mi. If there should be an
This issue is done. Ah, sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Never. I have made up my mind. Nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe ni mo máa ṣe and nothing is stopping me. Nobody, not even you.
What's wrong with you? Kí ló ṣe ẹ̀hún arábìnrin? Kí ló ṣe ẹ́ now? Eh? What do you want again? What do you want? Kí ló ń wá tó rí? Eh? Everything you want, mo ń provide fún ẹ. You o ti bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ mi kí n grumble pé for a second pé no, why kí ni kan kí ni. I will not even ask you anything. I will just say take it. Ó kẹ́ mọ ní tí mo fẹ́ gan ẹlòmíì tó ń gba salary tó jẹ́ pé senior officer ni kò rí rẹ̀ gbà. So ṣé mo ní lára ni?
Honestly speaking, o ò ní mí lára. And to be sincere, you're a very responsible man. Òun tọ́jú mi, kí n tó wúkọ́ nǹkan tí mo fẹ́, o ti máa ṣe fún mi. But it's not all about that. It's about fulfillment. I want to be fulfilled. I am not fulfilled as a woman. Kí ni mo fẹ́ máa jókòó sí ilé ṣe? Kí wọ́n máa jókòó sí láti àárọ̀ títí dalẹ́? It is boring. It's killing. I want to pursue my dreams. I am tired. I want to work.
See that? Oh. Mo ti bọ́lọ̀ ń dá máa jẹ mọ́ in my entire life. Bí ìyàwó tó máa fẹ́ sílé will never struggle to eat. Kò ní máa ṣe wàhálà kó tó jẹun. Just let me go and work and you just enjoy it. That's all I need from you. That's all.
Mo ti bọ́lọ̀ ń dá májẹ̀mú pé ìyàwó ẹ̀ ò ní ṣiṣẹ́.
Yes.
Ìyẹn ìyàwó tí ò ní ambition, ìyàwó tí ò ní dreams, tí ò fẹ́ nǹkan, tí ò ní plans fún life ẹ̀. I want to pursue my dreams. I want to achieve my goals in life. Ṣé ò ń gbọ́ mi? Mo ti make up mind mi pé mo máa ṣiṣẹ́ àti pé kò tiẹ̀ fi mí sílẹ̀ àbí fi mí sílẹ̀ o sọ pé òun fẹ́ ṣé mo sọ para ni mí ni. Ó fi mí sílẹ̀ tí má ṣiṣẹ́ ara mo fẹ́ fi ṣiṣẹ́ èmi ṣáà ni mo lára mi fi mí sílẹ̀. Ah, leave me alone. Ah, èmi mo lára mi o.
Tó ní wọ́n ló lára ẹ̀.
Èmi mo lára mi.
Ìwọ ló lára ẹ̀.
Of course èmi mo lára mi, ṣára mi kọ́ ló wà lára mi, lára ẹ̀ lára mi wà ní fi mí sílẹ̀.
Ìyàwó mi, ìyàwó mi, mo nífẹ̀ẹ́ rẹ gan.
Ọ̀rọ̀ tí yóò dà ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ̀. You don't understand it. Mo kàn lè fathom ẹ̀ ni pé why tó ṣe máa insist pé ó fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ ṣiṣẹ́. Mi ì fẹ́ kí ìyàwó mi ṣiṣẹ́. Kí ṣe anything bad nínú ẹ̀ ni? I don't want it.
Ẹ mọ nǹkan tèmi rò ṣẹ́rí, màá fẹ́ jẹ́ kẹ́ ṣe sùúrù lórí ọ̀rọ̀ tèmi ni pé àní ní kọ́mọdé má dẹ̀tẹ̀. Tó bá ti ready láti lọ dágbénugbó, ó simple, ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Ọ̀rọ̀ onugbó yẹn, tọ́rọ̀ bá dọ̀rọ̀ onugbó ń sìn, màá sọ̀rọ̀ àmì dàkárà ogun àbí kàkó oníkùnmọ̀ ẹkùn. Èmi ò ready àti padà lọ sí gbogbo àwọn ayé gbójú ọdẹ nínú gbórúmọlẹ̀ yẹn or whatever tó ń pè. I don't want it. Tó bá ṣẹlẹ̀ tó ń sìn, èmi náà máa pè á kíní kan ṣẹlẹ̀ o. Mi ì fẹ́ kí ìyàwó mi ṣiṣẹ́. Ẹ tí mi ń pọ́n lé tí mò ń gbé gẹ̀gẹ̀ nu lé kó wá dẹni tó yẹ pé wọ́n máa toss around pé okay, ẹ wá ṣe lé, wá ṣe lé. Àbí nǹkan mi wà ń bẹ̀ ni? Tí ó bá ní nǹkan mi tó wá, why would she say yes to my no?
Mo understand yín, mo understand yín, but still náà màá ní kẹ́ try láti ṣe sùúrù or kẹ́ wá bẹ̀ ṣe máa bá wọn sọ̀rọ̀ tó máa understand.
Ẹ mọ̀, so kó má dàbí pé ẹ̀yin náà ní one selfish interest tẹ́ fẹ́ achieve tẹ́ fi ní kí wọ́n má lọ ṣiṣẹ́. Nítorí ìgbà tán bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ lórí phone, nǹkan tá a fi sọ̀rọ̀ is over 20 minutes, and then tone tó fi ń sọ̀rọ̀, I can see that she is really all about the job and all that. So ẹ̀yin lè má mọ̀ bẹ́ẹ̀ ṣe máa kò yé yín.
See, let's change the topic. I've taken my decision and there's nothing nobody can do about it. Nothing. Final decision here. That's what I want.
No problem.
Àwọn client yẹn kọ́ wá fà.
Yeah, ọ̀túnla ni a sọ pé a máa jọ ríra tá a máa hold meeting, so I'm just waiting for that to come.
Okay, I just don't want us to lose that contract. It's very, very important to us.
No. On this one, trust me, ah, mo mọ nǹkan tí mo máa sọ fún wọn, wọn ní choice than to just buy into our own idea.
Ìwọ ẹnu ẹ dùn gan. Àti bá a máa sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wáyé.
You know.
Ìyẹn kò wà láì ní rárá.
Ó lè dáná ní ẹ̀gbọ́n mi.
Better jàre.
Ẹ̀wẹ̀, ẹ jẹ́ kí mi double up ní tèmi so torí mo láwọn kankan tí mo filẹ̀ lọ́fíìsì, mo kàn ní kí n sáré yọjú sẹ́yìn náà ni.
Okay then. All right. It's all right. Okay, go pay me.
All right, boss.
Yeah.
Yeah.
Ọmọ ẹ̀ tó ti dàgbà ń kọ́?
Dúró, kí ló sọ last nsìn?
Mo nípa àwọn ọmọ yẹn ti dàgbà.
Very good. Ọmọ mi tó ti dàgbà.
Yes.
Àwọn ọmọ tó ti ṣe kíni?
Tó ti dàgbà.
My first born is 13 years old. Ọdún 2 péré. In fact, kò pé 2 tán tán. Ẹ ní ẹ̀gbọ́n ló fi ju àbúrò lọ. She's 13, she's in the secondary school already. Ó lè take care àbúrò ẹ̀ náà. Ṣọ ìyá tó tọ́jú ọmọ fún 13 years tó wáyé ṣe sọ pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa practice nǹkan tó study university for good 8 years. Mo study medicine for good 8 years, mo ò tí ever practice rí for once. Ó wá di tí mo wá ní mo fẹ́ practice, ọkọ mi wá ní kí n má ṣe. No, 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 I think it's being unfair. No, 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 honestly speaking, my husband is not being fair, honestly.
Bẹ́ẹ̀, torí nǹkan méjì la fi ń ṣe lálàá láyé, torí n ta fẹ́ jẹ àti nǹkan ta fẹ́ jẹ lọ́la. Tell me, ọ̀rẹ́ mi, èwo gangan ni problem ẹ̀ ń bẹ̀?
Ẹyọ kan péré ni problem ti tèmi, nǹkan tí mo fẹ́ jẹ ni. Torí tá a bá sọ pé nǹkan tí mo fẹ́ jẹ, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba kò febi pa mí. Ọkọ mi náà dẹ̀ rèé, ó ń gbìyànjú tiẹ̀ àfi tí mo bá fẹ́ dẹ́ṣẹ̀. But nǹkan tí mo fẹ́ jẹ yẹn gangan gangan, òun ni problem mi. Alágbára Ọlọ́run, mo máa jẹ ẹ.
Àwọn kan ń sun ẹkún wípé àwọn ò rí dé fìlà. Ìwọ ní fìlà, ó tún lórí tó lè dé sí, ó tún rẹ́ni báyìí dé sórí. Kí ló dé tó tún wá ń sunkún pé wọn bá dé dáadáa? Ọ̀rẹ́ mi, kí ló dé? Take it easy now.
Mo ti gbọ́. Nǹkan tí mo fẹ́ jẹ yẹn gangan ni mo fẹ́. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah ah. Ṣé o ò rántí ni? Ṣé o ò rántí ni? Ṣé o rántí pé first class ni mo ní kúrò ní yunifásitì ni? Àbó ò rántí ni? Gbogbo àwọn tájọ ṣetán pátápátá, kò sí kankan ní wọn tí ò practice, àfẹ́mi yín nìkan. Tí ẹ dúró ná, èmi àti ẹ jọ ṣetán ní school ni. Kí ló dé tí wọ́n ń ṣiṣẹ́ o?
No, tèmi yàtọ̀. You know my husband is not in Nigeria now. Why are you talking like this? Tó lèmi ṣe ń ṣiṣẹ́.
Your husband is not in Nigeria. Congratulations. John to your long. Ayé ọkọ ti tèmi tó wá ń gbé Nàìjíríà, ṣó stop ìyẹn ni pé kí n má ṣiṣẹ́? Gbogbo àwọn èèyàn tọkọ wọn ń gbé Nàìjíríà, wọ́n ń practice, wọ́n ń ṣiṣẹ́. Oníkálukú ń ṣiṣẹ́. Ó mọ nǹkan, èmi fẹ́ practice. Ṣó ń gbọ́? Èmi fẹ́ ṣiṣẹ́. I don't want to die a full housewife. I want to achieve my dreams. I want to pursue my goals. Ṣé o rántí girl yìí, kí ni mo fẹ́ forúkọ ẹ̀ ṣe o? Bọ́láńlé.
Bọ́láńlé. Yeah.
Tó Èmi àti ẹ pàdé ní shopping mall ní last week.
Mo rántí.
La bá ṣetán, ló bá fún mi ní complimentary card ẹ̀, ló bá béèrè tèmi. Mo bá ń fọwọ́ rárá, mo bá ń fọwọ́ rárá. Èmi ò rí complimentary card kankan yọ. Ẹnu ni mo fi ń pe nọ́mbà 080081, ó ní mo fi ń pe. Ojú gbà mí tì, ojú gbà mí tì. Girlfriend, I need to work. I need to practice. Kò sí kankan. I have made up my mind and nothing is stopping me.
Ah, I'm short of words. Ọ̀rẹ́ mi, ìwọ náà mọ̀ wípé áńgẹ́lì kan ṣoṣo tó ní, ọkọ ẹ̀ ni. Sórí pẹ̀lú gbogbo nǹkan tó wá sọ sílẹ̀ pátápátá, the only advice tẹ́mi lè fún ẹ ni wípé bóyá kó lọ máa ṣiṣẹ́ ní company ní ọkọ ẹ̀. Yeah.
Ọ̀hún kan àríyọ̀, mo mọ̀ pé o really really ní advice gidi fún mi. My husband is a businessman.
I am a medical doctor.
Babe! No, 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 kò lè tún take it easy now.
Ẹ wo daddy, kò yé mi nǹkan tó ń bẹ́ ṣe mọ́ ọ̀sìn. Mo ti bá sọ severally. Ṣé ló ń ṣagídí pé nǹkan tó ń study ní yunifásitì ẹ̀, báwo ló ṣe máa waste ẹ̀? Mo dẹ̀ ní iṣẹ́ yẹn ó wà involving jù. Kò ní jẹ́ kó ráyè tó lé, kò ní ráyè ṣe anything, kò ní ráyè fẹ́mi náà. Mo dẹ̀ bá sọ severally pé kó jọ kó tiẹ̀ kàn fi iṣẹ́ yẹn lẹ̀. Mo ti bá sọ lágídí, mo ti bá sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò gbọ́, kò gbà. Ẹ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ ọ̀sìn, daddy, ẹ bá ń bá sọ̀rọ̀.
Kọ́láwọlé, ẹ mọ̀ pé better life ló máa ń plan fún àwọn family. Èmi ni mo bí Tómi o, èmi ni mo bí Tómi lọ́lá dáadáa. Mo dẹ̀ mọ̀ wá ẹ̀. Ọmọ mi ni o, mo mọ̀ bí àtẹ́lẹwọ́ mi dáadáa. Ìgbín tẹnumọ́gi oògùn ni máa ń pè o, torí tó bá wà lọ́kàn ẹ̀ láti ṣe, ó máa ṣe o, àfi kó ṣe.
Daddy, kí la máa ṣe báyìí? Kí la máa ṣe báyìí? Torí mo ti bá sọ. Mo sọ pé àìmọye èèyàn tó jẹ́ pé nǹkan tó study university kan ló ń practice nsìn. Àìmọye ẹ̀ tó jẹ́ pé banking and finance ló study university. Ó dẹ̀ tó jẹ́ pé ó ń ta nǹkan ni. Ẹlòmíì tó jẹ́ pé Yorùbá lásán ló ṣe, ó end up as bank manager. Mo sọ pé look, I don't want anybody to toss you around. I don't want you to work under anybody. Ẹ tí mò ń kẹ́, tí mò ń gbé gẹ̀gẹ̀, tí mo fẹ́ kó live ìgbésí ayé àlàáfíà, kó má ní stress kankan. Tó bá lọ ṣe under anybody, wọ́n máa toss you around now. I máa work under duress, under stress ni, and I don't want that. So I said to her, let me do something for you. Let me can get like a supermarket, a very big store. Kó máa ta nǹkan bẹ́ẹ̀, á ní àwọn workers. She will sit down, sell when she wants to sell, go home when she wants to go home. Anytime àti ṣe nǹkan tó bá wù lé, anytime ló lè decide pé ó fẹ́ move. She's not under anybody. That's my plan for her. But she wouldn't listen. She wouldn't.
Ó mọ nǹkan tí mo rò pa lè ṣe fún mi ní time, kò jẹ́ kí n bá sọ̀rọ̀, mo mọ̀ kó máa gbọ́. Kọ́láwọlé Kollington. Ẹni tí èmi àti ẹjọ́ sọ ń kọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà. Tí a bá ti ń lọ, ẹ lè gbé anyone compound tí a bá fẹ́.
Anyone ló pè?
Bẹ́ẹ̀ni.
Anyone ní kí n gbé? Ti blue yẹn ń kọ́?
Ah, no, yẹn ò sí.
Yellow go. Ẹ dákì tí mo lẹ́ni one yàtọ̀ sí blue, kí n gbé ash colour.
Ash colour. Ṣé o pé ìyàwó mi ló máa ń lò yẹn most of the time?
Ìgbà tó gbogbo kàǹkàkàǹkà yẹn òye sọ́tọ̀. Ọ̀dà, ṣé mo lè gbé green?
Ìyẹn wà okay, ìyẹn wà okay.
Ẹ but máa change ọ̀dà 80,000 ni o.
Agbára Ọlọ́run bí.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ o máa wá ṣe nǹkan kan fún mi sìn, o máa fún mi lówó tí màá fi sápò, ọmọ kí n máa wẹ̀ fáwọn èèyàn lé ìkànnì yẹn, màá dẹ́rẹ́ po full tank, ẹ máa mu ọtí yóò lè máa wá sá bastard. Máa wo kí n máa lọ ìra full tank epo, máa sá dẹ̀dẹ̀rẹ́ lónìí, bastard yẹrẹ.
Àyè sáré dájú.
Èmi ewé ni èyàn àwọn oníkẹ́ máa bímọ obìnrin, bí èèyàn bá bímọ obìnrin, company ló ṣí á jẹun táyé máa fi parí ni company.
But báwo ló ṣe ń ṣe báyìí tó mi? Báwo ló ṣe ń ṣe báyìí fún mi náà?
Báwo ni mo ṣe ń ṣe? Mo sọ fún mi, báwo ni mo ṣe ń ṣe? You're not being considerate, honestly speaking. Honestly speaking, mi ò like nǹkan tó ń ṣe fún mi. Eh? You're just being wicked and it's not good. Kò dáa, kò dáa, ṣo ti gbọ́, kò dáa.
Tómi, I'm wicked nítorí mi ì fẹ́ fún wàhálà. Jóná, o mọ nǹkan tó rọ̀ mọ́ gbogbo nǹkan tó fẹ́ ṣe yìí.
Jọ̀ọ́, Ọlọ́run, kí ló rọ̀ mọ́? Sọ fún mi, kí ló rọ̀ mọ́ iṣẹ́? Bóyá kí n rán ẹ létí tó bá rántí mọ́. Ìwọ kọ́ ló máa ń sọ wípé kóbìnrin ṣiṣẹ́, kọ́kùnrin ṣiṣẹ́, kò kí máa jẹ́ kọ́rùn wọ ọkùnrin? Àbí ìwọ kọ́ ló sọ bẹ́ẹ̀ ni?
Wo yẹn, ìgbà tó lóun ò ti dá a lóhùn. Right now we're comfortable. A gbọ́dọ̀ tún máa sọ orú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ náà. Tó bá bẹ̀rẹ̀ sí lọ ṣiṣẹ́ ń sìn, ta ló máa tọ́jú àwọn ọmọ?
Àwọn ọmọ wo ló ń sọ̀rọ̀ ẹ̀ bí kò ń sọ̀rọ̀ ọmọ òkókó, bí kò ń sọ̀rọ̀ baby? Àbí Pèmísíre kọ́ ló ti ga tó yẹn? Ṣé o fẹ́ mú Pèmísí lọ bá fíìmù sí kó lọ máa wẹ̀ fún? Àbí kí ni Pèmísíre fẹ́ ṣe fábùrò ẹ̀ sí tí kò lè ṣe? Mo ti try tó now. Mi ò like ẹ o.
Okay. Tí tó bá ti ṣiṣẹ́, inú ẹ̀ máa dùn àbí?
Kí ló sọ sí?
Tí bá gbà fún ẹ kó ti ṣiṣẹ́, máa jẹ́ kí inú ẹ̀ dùn.
Tí bá ṣiṣẹ́, Ṣé inú mi máa dùn? Of course, kí ni mo ń kí là ń jà fún látijọ́ yìí? Tí má ṣiṣẹ́, inú mi máa dùn, of course. Ah.
Ok, mo yọ̀ǹda wọn.
Eh? Kí ló sọ? My baby, what did you just say?
All I want is a joy. All I need is a smile. Never say no, never look back.
Kò sí much tí mo fẹ́ bá yín sọ wípé a ti introduce new doctor sí ara wa. This is our new doctor. Ma, ẹ introduce ara yín.
Yes. I'm Dr. Tomilola.
I'm Dr. Kemi. You're welcome to our midst.
Nice to meet you.
I'm Dr. Ma.
Oh, nice to meet you.
You're welcome.
Yeah. I'm so glad to be here. Inú mi dùn gidigidi. Mo dẹ̀ promise pé lágbára Ọlọ́run wípé bí mo ṣe ń darapọ̀ mọ́ yín, everything máa já sí dáadáa. And we're going to work hand in hand as colleagues, and everything will end up well by God's grace.
Once again, you're welcome.
Thank you. Thank you. All right.
Please, let's go.
Okay, sir.
Lọ fi gbọ́ àwọn kan yòókù fi hàn.
All right, sir. Yes, sir.
Èmi ò mọ bí tẹ́lẹ̀ máa ń gbé fóònù sí. Ẹ́ ní tí mo dẹ̀ hate jù láyé mi ni kí n pè ọkọ̀ bá gbé kọ́. This is the third time. Tómi ń wá ìjàngbọ̀n mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń wá wàhálà mi.
Hello, Daddy.
Hello, hello, hello.
Ẹ káàsán, sir. Yes, sir.
Jọ, níbo ni ìwọ gbé fóònù sí téèyàn bá máa pè ẹ́ tó ò ní gbé fóònù? Níbo ló gbé fóònù ẹ sí? Excuse me, handset ni wọ́n pè, wọ́n ò pè ní back set. Ọwọ́ ló gbọ́dọ̀ wà, mobile phone, handset, handset. Mo pè é jẹta, onínú báàgì ló wà. Mo pè é lánàá, onínú báàgì ló wà.
Ah, Daddy, ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú.
Ok, jáde fìyẹn lẹ̀. Ṣé o gbàgbé appointment tèmi àti ẹjọ́ ní? It's very, very important.
Mo máa create time fún yín. Mi ò lè ráyè for now. But honestly speaking, mo máa create time fún yín.
No, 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 don't tell me that. Má bá mi sọ yẹn. Ìwọ àtẹ̀mí jọ mọ̀ bí appointment yẹn ṣe wà very, very important o.
In fact, bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, ibi iṣẹ́ ni mo wà. Honestly, patient kan wà wájú mi báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ara ẹ̀ ó ti ara ẹ̀ ti ń yá náà ni mo ṣe lè ráyè pick.
Ok, jẹ́ ká ṣe báyìí. Tá a bá débẹ̀, ìwọ sign bí tọ̀dọ̀ tiẹ̀ kó máa padà lọ bí iṣẹ́. Excuse me, well, ìbá àjẹrí lọ táńtìlẹ̀ ló gbà kó sá ti agree pẹ̀lú mi.
Okay, mo promise, máa create time, mo dẹ̀ máa wá, mo máa wá rí yín.
All right, better.
All right, sir. Okay, sir. All right.
Kí ni Tómi wá yà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Gbogbo ìgbà ó máa rí excuse kan give. Tómilọ́lá, èmi ni mo bí ẹ, wà bá mi bẹ̀. Of course you will.
Okay, how do you feel? Of course, ara ẹ ti balẹ̀ dáadáa.
Yes.
Ṣùgbọ́n, how do you feel? Okay, don't worry. Very soon I'm gonna discharge you, okay? All right. Okay. Yeah.
Alpha, báwo ni? Ṣáàrẹ̀ tí wàá wà òkè báyìí.
Ó ti balẹ̀.
Ó máa lè jẹ nǹkan báyìí o. Kí ni kí wàá bẹ get báyìí?
Wọ́n lè bí rice.
Bí rice, o sure, o sure, kò sí wàhálà. Wọ́n má rọrùn sí.
Kí ni? Tómi. Tómi. Tómi máa ń sùn ni.
Stop it, stop it, I'm taking so
Tómi máa ń fi mí sùn ni, mo ń bẹ̀ sọ̀rọ̀ látàárọ̀ pé me, I want to have you and mo dẹ̀ sùn.
Káwọn lè jẹ́ kí n sùn jọ torí Ọlọ́run máa disturb mi.
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Ṣé wọ́n máa sùn tí mi sọ pé ó yẹ kí màá tẹ́jọ́ ní nǹkan papọ̀ ẹ láti yẹjọ́ ẹ̀? Báwo ló ṣe ń ṣe báyìí náà?
Kọ́láwọlé.
Kí ni?
Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn? Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, Paul mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ah. Látàárọ̀ orí ìdúró ni mo wà, mi ò jókòó. Mo tún dé láti ibi iṣẹ́, mo bọ́ sí kitchen. Mo ṣe tán kitchen, mo ní pé kí n wá rest. Ìyẹn that time tí mo ní láti fi sinmi náà ni o tún fà mí. Ọkùnrin ọkùnrin má ṣe mí léṣe, jẹ́ kí n sùn.
Language yẹn wrong pé o sọ pé ọkọ ń disturb ìyàwó. Ojúṣe mi ni now. Now.
Bí tógun bí ìjà kọ́ fún mi lẹ̀, jẹ́ kí n sùn.
Ó dáa jọ náà, jẹ́ kí mi ah, for 2 weeks, for 2 weeks kó tó sọ fún mi, ó repeat the same thing. Má bọ̀ jàre, kí ló ṣe náà?
Kọ́láwọlé, stop it, you're getting aggressive. Ìgbà wo ló di báyìí? Mi ò like ẹ, stop ẹ. Mi ò tiẹ̀ lè, mi lè respond like with this kind of aggression.
Mo bá lè ṣe ń ṣe báyìí. Mi ò lè dúró ní ẹ̀ bá lè ṣe.
Ẹ gbà mí.
Kí ló ń ṣe? Ó bóyá ṣe é pé pa.
Fẹ́rẹ̀ mi ni. Kí ló dé tó báyìí? Ah, dandan ni. Tó bá ti fẹ́ ṣe gan, ṣé tipá tí kùkù ni? Kí ló ṣẹlẹ̀ gan? I'd rather sleep in my children's room. What?
Tómi! Tómilọ́lá! Tómilọ́lá! Tómi! Tómi!
Kò possible. Ah, láíláí, ẹ̀gbọ́n mi ò lè. Ah, ẹ wò, kò possible kéèyàn lóun máa mú irin méjì, òun máa ti bọ̀ náà at the same time. Ẹni tó bá ti dánrú ẹ̀ wò, kó ready láti face any problem tó bá wà pẹ̀lú ẹni.
Ráyọ̀, o ọ̀rọ̀ yẹn ti sú mi pátápátá báyìí. Decision tí mi ti take ni pé tó bá ti parí month nsìn, tó ti gbowó oṣù ẹ̀, màá ní kó má lọ mọ́. Kó stop, kó lọ wá nǹkan mi ṣe. Kó wá nǹkan mi ṣe.
Ok, ó wà ok, but èmi ò bá tún suggest nǹkan kan, bóyá kẹ́ ṣe nǹkan ìjọnilójú kan tó jẹ́ pé tó bá rí báyìí, ó máa jọ wọ́n lójú gan. Èmi ò bá suggest àwọn shopping mall tó ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí yẹn, bóyá kẹ́ wá shop méjì nínú ẹ̀, kẹ́ gbà kọ́kọ́ dédé stock ibẹ̀ pẹ̀lú a lot of stuffs. Ẹ kọ́ dédé mú wọn débẹ̀ bíi surprise ní. Ẹ mọ̀ pé tí nǹkan bá jọyàn lójú, ó lè wòsàn kó ní ọkọ mi ìṣèyàn kó hands off gbogbo àwọn nǹkan tí tẹ́yìn sọ yìí.
Àbúrò mi, má jẹ́ ǹtẹ̀, kò lè work. Ọlọ́mọ kò lè work. Ìyàwó mi tó bá mọ̀, má jẹ́ kí waste time mi. Tó bá ní kó mú nínú iṣẹ́ ìyẹn, medical line yẹn, àbí kó mímì, ó prefer àti mú iṣẹ́ jèmi lọ. Bó ṣe jẹ́ lógún nìyẹn o.
Ẹ wo.
Má jẹ́ kí n tọ́ra mi.
Ìyẹn le díẹ̀. Wọ́n á bíi pé ẹnu ẹni yóò kọ̀rọ̀ ló túmọ̀ sí. Ó lè o, ó lè o, mi ò lè gbà.
Dr. Tomilola.
Yes, sir.
Èmi ni mo pè yín nítorí àwọn patients tó ń gbé wá sí bíbáyìí fún emergency. Ẹ nílè lọlé lálẹ́ ní ṣe ti gbọ́?
Sir, usually times mo máa ń close lé ní nìyẹn, sir. And mi ò sọ fọ́kọ mi pé mo ní lè wà lélẹ̀ yìí.
Ah, ah. Nígbà tí kì í ṣojoojúmọ́, ó yẹ kọ́kọ́ yín kó understand now. Ah ah.
Doctor, kò rí bẹ́ẹ̀. Ká ní nǹkan tó ti prepare mind ẹ̀ tẹ́lẹ̀, it's another thing. Oh, I'm sorry, sir. Mo máa, it's my duty. I'll stay. I'll stay behind. Mo máa pè é.
Better.
Irú wàhálà ò lè bá torí Ọlọ́run ẹ, àbí kí Ọlọ́run má jẹ́ kí wọ́n dáràn. Ibo lọmọ yìí lọ báyìí torí Ọlọ́run ní irú time? Mo là ń pè fóònù ẹ̀ tí ó gbé yìí. Kí làwọn tó ṣẹlẹ̀ báyìí tó dẹ̀ kó ti padà sílé? Ẹ ta ló mọ ohun tó ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Kí ni mo kóra mi sí yìí? Hìí, Ọlọ́run. Ẹ ló ẹ Tómilọ́lá, báwo ló ti ń ṣe báyìí náà torí Ọlọ́run? Kí ló ṣẹlẹ̀ látàrọ̀ tí mo ti ń pè ẹ́? Ó wà ní theatre, kò fi fóònù lẹ̀ sínú ọ́fíìsì ẹ̀. So ìgbà ló wá ń bọ̀ nílé? Àbó òun wo time? Ìwọ nílé wà dé lálẹ́. Ó mọ ẹ tẹ́lẹ̀, kó pè mí kó sọ fún mi.
Emergency. Hey. So ó dọ̀la nìyẹn àbí? Ẹ tí màá pè ẹ́ ńkọ́? Tí màá pè ẹ́ ńkọ́? Ok, mo ti gbọ́. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.
Ìfẹ́ mi máa yìí lọ, fojú mi wò. Báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀ o, báyìí kọ́ la ṣe sọ̀rọ̀ yìí sí. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀, ìfẹ́ ni ká fi parí ẹ̀ ló tọ́. Ìyàwó mi o, my wife. Ìyàwó mi o, ìyàwó mi o, ìyàwó mi o, ìyàwó.
My baby. Oh, my baby. Oh, I miss you guys. Ẹ ti miss mommy, àbí?
Yes.
I know. I'm sorry. My sweetheart. Báwo ni?
I'm okay.
Ṣé o bínú?
No.
Ah, sweetheart, I'm completely fucked out. Sorry. Má jẹ́ kí n ti kọ́kọ́ apologize nù. Sorry, mo kọ́kọ́ rò pé mo máa lè dé lánàá ni. Lójijì ló ní emergency dé. Accident yẹn bad. Bóyá wọ́n ní mọ́ bus kan ni ó jóná ni àbí nǹkan kan, kò tiẹ̀ yé mi. Lọ́kọ̀ àwọn casualties èdè. Ọlọ́run ní kí wọ́n on duty. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, I'm so sorry about it. Actually, mo ní kí n kàn sáré wá sílé ni because honestly I'm feeling so dirty. Aṣọ tí mo ti wọ̀ látàárọ̀ àná. So mo kàn ní kí n wá kí n sáré change, kí n lè freshen up, kí n tún máa padà nísìn.
O fẹ́ kó wá change ní tí ó ń padà lọ.
Yes.
Okay, that's good. That's good.
So, ah, kí ló dé tí ẹ wọ school uniform?
Aníkàrọ̀ ni.
Oh, my bad. I'm so sorry about that. Caro children, we wish you a Merry Christmas. And so, kini ilẹ̀ máa ṣe, today is end of the year party, àbí?
Yeah,
I can see your dress for party already.
Mọ́tò ló máa wọ̀ time ẹ̀ wò. Ó mọ́ tó máa ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n ti dé nsìn tó fẹ́ lọ change.
Yeah.
While you are changing, they will wait for you. Èmi á máa lọ bí iṣẹ́ because mo ti pẹ́. Á pàdé later lálẹ́ because wọ́n ló máa drop on school.
Ah, sweetheart, ní sùúrù o, bóyá o understand nǹkan tí mo sọ sí i. Mo ní mo kàn sáré wá sílé kí n kàn freshen up, kí n change, kí n lè máa lọ padà. So wọ́n lè máa tẹ̀lé, ó yẹ tètè.
No, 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 o get it. Ìwọ ló get it. Ṣebí all the getting ready for them and pé a jẹun, àjọ jí, a ṣe gbogbo ẹ̀. Èmi ni mo ṣe gbogbo yẹn now.
Yeah.
You know, and ìwọ ń sìn ìwà ó yẹ kó take over from there ni. Kí mi máa lọ tó bá ti ṣe tán, tó ti change aṣọ ẹ̀. On your way, drop them. Kò sí wàhálà náà.
Ah, sweetheart.
Eléyìí ò ní pé wọn ò ní time tó máa tètè débẹ̀, wọn sọ pé wọ́n tètè dé láàárọ̀ ní 7. Wàá drop on time tó bá ṣe tán. So I'll see you. Bye. Have a nice day.
Sweetheart.
Lóòótọ́ ọ̀rẹ́ mi, kì í má parọ́ fún ẹ, kò proper lóòótọ́. It's not proper at all.
Ọ̀rẹ́ mi, ó ṣàmọ̀ mí lánàá kó tó dé ni. You know I'm a very responsible mother and wife. Kò kí n ṣe pé kò wù èmi náà kí n ṣojúṣe mi sọ́kọ mi àtàwọn ọmọ mi. But time ni mi ò ní. Time yẹn gangan gangan ni problem mi. Sórí, ọjọ́ tí wọ́n náà bá wá kí mi níbi iṣẹ́, o máa rí nǹkan tí mò ń sọ.
Time. Ẹ bọ̀, báwo ló ṣe wá ní time láti wá sí ìbàlẹ̀ mi?
Ọ̀ọ́, mo ti jẹ̀bi tí mo wá. Ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ fún ẹ? Out of no time, ó ní mo ti squeeze out time láti wá rí ẹ. Ah, báwo ni best friend mi ṣe máa sọ fún mi pé òun fẹ́ rí mi o, ó dẹ̀ wà very very urgent o, kí n má wá wá? Mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí àbí mo mọ nǹkan tó ṣe ẹ́ ni? O appreciate mi àbí?
But babe, kí ló tó ń fún ẹ ní problem?
Báwo?
Ẹ náà, kí ló tó ń fún ẹ ní stress? Sọ fún mi. Gbogbo nǹkan ayé ti rọrùn sí, Ọlọ́run ti máa rọrùn fún wa. Yeah, ó ṣe kúkú gba ọmọ ọ̀dọ̀. So àwọn nǹkan tó bá dàn pé ò lè ṣe nulẹ̀, ọmọ ìyá máa help ẹ out, ọmọ abẹ́ ṣe. Àbí kí ló feel?
Jókòó, sir.
Èmi ló sọ pé kó máa sùn sórí iṣẹ́ yẹn.
Ẹ má bínú, sir, mi mọ̀ wá tó ń gbé mi lọ.
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Kí ló tó sá sẹ́yìn káàkiri? Òṣìṣẹ́ lẹ̀ kí n lè tí bóyá onítàn òfò, ìtàn òfò tó clean. Lábẹ́ kan ṣẹ́. Àwọn ọmọ mi kọ́?
Ìgbà tí mo fún oúnjẹ tó wọn ló ń gòkè lọ.
Ìyàwó mi kọ́?
Madam ti dé. Sir, báwo ni tí oúnjẹ, sir?
Kọ́láwọlé, ìwọ nìkan kọ́ ni Tómilọ́lá ń ṣerú ẹ̀ fún. As a matter of fact, tó jẹ́ kí n lose àwọn clients mi tí mo ti ń bá bọ̀ for a very long time. Nígbà tí mo pè tí o respond.
Irú kí lélẹ̀ báyìí tó lọ lọ? Ẹ wo daddy, ilé aláyọ̀ àti ilé àlàáfíà tí mo ti ń build látijọ́ ẹ̀. Bí Tómilọ́lá ṣe ń ṣe yìí, ó fẹ́ wó ni o.
Àwọn máa sọ̀sọ̀kúsọ lẹ́nu, má fẹnu ẹ pèpèkúpè, kò ní wó lágbára Ọlọ́run. Màá wá nǹkan kan ṣe sí i.
Ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí, daddy. Ẹ tètè bá mi wá nǹkan ṣe sí, ẹ jọ̀ọ́.
Kọ́láwọlé, Yorùbá ní tí ẹrù bá kọ òkè, tẹ́rù yẹn tó kọ ìsàlẹ̀, ó níbi a tó máa gbé sí i.
Ó ibikíbi tó bá gbé sí mi ò máa jẹ́ nígbẹ̀.
N tí mò ń rò nìyí, bóyá kí n lọ bá ọ̀gá ẹ̀ ń bíṣẹ́. Ọkàn mi sọ pé family man lọ̀gá ẹ̀ máa jẹ́. I will let him know wípé married woman lobìnrin, kó má ṣe irú iṣẹ́ ẹ̀, kó má lè affect home ẹ̀. Is that okay by you?
Bẹ́ẹ̀ ni, ìyẹn náà dá, ìyẹn náà dá.
I will do just that.
Ẹ ṣé gan, sir.
Ó dẹ̀ ló jẹun.
Ebi ò pa mí ní, daddy.
Mo máa ṣe bẹ́ẹ̀.
Ẹ́?
Ah, of course.
Fúnra yín?
Ah, ah. Nígbà mo pe ìyàwó ẹ̀kọ́ bá mi sóúnjẹ tó lóun ò lè ráyè. Mo yá lọ sọ́jà, mo rẹja, mo rẹran, mo yá àbọ̀ pọ̀, mo dẹ̀ dáta lù ú.
Ìyẹn máa rí bákan.
Ṣé o rò pé kò ní dùn ni?
Kò ní dáa mọ́ mi fi bẹ́ẹ̀ kúndùn ẹja bẹ́ẹ̀.
Ẹ ṣe bí wàá dẹ̀ yọ ẹran tí wọ́n fẹ́ jẹ, wàá fẹ́ jálẹ̀.
Ah, tó bá ti rùn wọnú ara wọn máa ń.
Ó kò máa rìn yàn láyà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ lè ń jata mọ́ mọ́.
Ẹni?
Bẹ́ẹ̀ ń jata.
Ẹ mò ń jẹ́ tàwọn tòmátò máa ń pọ̀ jata lọ ni.
Ah, mi lè jẹ.
O ti fẹ́ jẹ yẹn náà.
Mi lè jẹ, sir.
Nǹkan mímu ńkọ́?
Ẹ má ṣe yọnu, ẹ má ṣe yọnu, ẹ jẹ́ kí n tètè wá. Ṣẹ̀rífà. Ṣẹ̀rífà.
Yes, sir.
Ṣóúnjẹ ló ṣe yẹn?
Ẹ má bínú, sir.
Kí má bínú báwo?
Madam ní kí n máa fi ata púpọ̀ sínú ọbẹ̀ tí wọ́n bá ṣe fún yín.
Madam sọ pé kó máa fata sí ọbẹ̀ tí màá fẹ́ jẹ. Ló wá gbọ́n tó tó yẹn. Ó fẹ́ pa mí ni. Ní sùúrù náà. Ṣé kìí ṣe nǹkan tó fẹ́ fáwọn ọmọ mi jẹ nìyẹn? Ó fẹ́ ṣe àwọn ọmọ mi léṣe àbí?
Ata tó wà ń bẹ ò pọ̀ rárá, sir. Ẹ má bínú, sir.
Kò pọ̀ rárá. Kò pọ̀ rárá. Ah, ó ti yé mi. Jẹ́ sọ fún ẹ. Jẹ́ sọ fún ẹ. Má fún àwọn ọmọ mi lóúnjẹ yẹn o. Lọ wá oúnjẹ mi táwọn ọmọ mi máa jẹ. Tó ti yẹ. Lọ wá alternative fún àwọn ọmọ mi sìn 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 sìn.
Ìbá ní kí ẹ manage ẹ, sir.
Ó ní kí ni? Kí n manage oúnjẹ nínú ilé mi. Mo sọ pé kàn tajà, ó sọ pé kí n manage ẹ̀. Ó dà kúrò ẹ̀ tí ń dára àbí? Ó dà kó ìyá wèrè. Ó dà kó ti ń sínwín. Ó jẹ́ kó dà kó dìde sí kó lọ sí kìtì kó lọ wá alternative, kó lọ wá alternative fún mi. Ó máa kàtà sáwọn ọmọ lọ, á bẹ̀rẹ̀ sí sí, ó máa wá jábọ́ lójú wọn. Ẹni sínwín, ọ̀dẹ̀, ọ̀dẹ̀. Ó dàbí agbódò orogún kékeré. Kó ṣì káàkiri lọ. Ẹni sanwó nù, ọ̀dẹ̀.
Sweetheart, I have to go. I mean, this is very important and urgent. I just have to go.
You have to go.
Mo ní láti lọ.
This time.
I'm sorry, èmi náà mi expect pé mo máa receive any call, but you know, I need to save lives. I was born to do this. Can you wọ́n pè mí sí báyìí? Okay, fine. But tí n bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sẹ́mi anybody, the guilt will never leave me.
So, Sorry, Tomi, there's one question to be lọ́wọ́.
Honestly.
Are you the only doctor in that hospital?
No, I'm not. But it's my turn. So mi ì dẹ̀ lè sọ pé rárá. After all, alẹ́ bó ṣe máa èmi kọ́ ni wọ́n máa ń pè lálẹ́ lálẹ́ ní gbogbo ìgbà báyìí. So I just have to, please. It's like a clarion call tí mo lè sọ no sí. Please.
Ìyàwó mi, ìyàwó mi, mo nífẹ̀ẹ́ rẹ gan. Má kọjú mi sórun alẹ́.
Just on this one. I beg you.
Ẹnìkan kò lè dúró méjì méjì. Ìwọ nìkan ni mójútó lé, mójútó mọ́, mójútó mi. Bó ṣòwò máa fún ẹ, bó ṣe lè máa kọ́ fún ẹ o. Ọkọ mi máa yìí lọ.
Tómilọ́lá. Why? Why? Why?
Yeah, so chairman, bó ṣe jẹ́ ni mo ṣe ṣàlàyé fún yín.
But doctor, kò tí ì yé mi o. How can I? Gonorrhea ló pè yẹn náà, àbí kí ló sọ? Báwo ṣe máa contact irú nǹkan bẹ́ẹ̀? Gonorrhea tó tún nínú gidi ọ̀rọ̀ pé ó lórúkọ medically. That's too strange.
Well, sir, nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé ẹ jọ̀ọ́, ẹ máa gbìyànjú àti máa lo rọ́bà ìdáàbòbò, torí ṣé mo àwọn ọmọbìnrin tó wà ń tà ń sìn yẹn, wọn ò kọ́ kí ọ̀run wó láàrin ọjọ́ kan kọ́ wọ́n dẹ̀ máa fi tiwọn kó bá yín every time. Mo ní mo ṣe máa ní kẹjọ ẹ máa lo rọ́bà ìdáàbòbò láti máa protect ara yín.
Doctor, let's see, between me and you, I've never had any sexual intercourse with nobody apart from my wife. Nobody. Ìyàwó mi nìkan lèmi àtẹjọ́ nìkan papọ̀ àjọ tí mo ti marry. So báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Okay, in that case, sir, máa kọ àwọn oògùn kan fún yín so láti fi treat ara yín. Then ẹ máa ní láti bá madam sọ̀rọ̀ lórí ẹ̀. She knows what to do concerning that, so kò ní lè rí ọkọ. Yeah, all right, sir. Ẹ má faralẹ̀, I'll have to go now, sir, because I have other patients to attend to.
All right, no problem. No problem.
All right, sir.
Yeah, ó ṣé gan.
All right.
Yeah. Ó ṣé gan. You're sorry for what? Irú dúró dúró. You're sorry. Irú jọjọ́ olùbẹ̀rẹ̀ ránu tó fi di pé ìlọ kárùn àwọn àrùn ránu lára ẹ̀.
Èmi ò ṣekúṣe, Ọlọ́run má jẹ́, mi ò lè láíláí ṣekúṣe ṣekúṣe láyé mi. Mi ò ṣe ránu tẹ́lẹ̀, mo lè bẹ̀rẹ̀ sí mi ò ṣe ránu.
So what?
Ẹ?
What? How?
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ tó ìṣẹ̀lẹ̀ yẹn burú, ó burú jáì gan, jẹ́ fẹ́nu sọ. Àwọn olè.
Hello, ẹ kalẹ̀. Hello, ẹ kalẹ̀. Wind down.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Hello, jọ má pariwo. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tó ń sọ o.
Okay, sir.
Jọ ibo ló tún bọ̀ láṣálẹ̀?
I'm a medical doctor and mo bọ́ láti hospital. Mo attend sáwọn patients ní hospital. Mo lè lọlé.
Àdúgbò tó wà yìí ẹ̀ hàn kí ṣeré o.
Ace, Ace, oya gbọ́ gbọ́ gbọ́, ṣé o máa gbọ́ tó wà yìí ni?
Mi mọ́, mi mọ́.
Ẹ kò ṣeré ẹ, oya fún wa lówó.
Ẹ wo pé bẹ́ẹ̀ sọ ẹ gbọ́ straight o. Ẹ.
O lówó lọ́wọ́, oògùn mọ́sù, ṣọ́n díẹ̀ ni.
Fowó sínú mọ́tò, mi ò mọ̀ pé mo máa.
Ọmọ ìyá, ó máa lówó lówó. Ọmọ yóò wọ̀ bàjẹ́. Ọkọ̀ bàjẹ́. Ó ti yí ẹ.
Ọlọ́wà ń dọ̀ ẹ, afárẹ̀ dín ní.
Ẹ̀kan ní lọ́dọ̀ opportunity. Get down! Get down! Ó better get down! Get! Bọ́ sílẹ̀!
Bọ́lẹ̀ jọ! Oya bọ́lẹ̀! Bọ́lẹ̀! Bọ́lẹ̀!
Bọ́lẹ̀! Bọ́lẹ̀!
Mo ti bọ́lẹ̀! Mo ti bọ́lẹ̀!
Bọ́lẹ̀! Bọ́lẹ̀!
Mo ti bọ́lẹ̀!
Bọ́lẹ̀!
Yé! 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 Yé!
Tómilọ́lá, olórí burúkú aláyé bí bàjẹ́ láwọn pípọ̀ ìṣá. Olórí jẹ́ kára burú o.
Kí la fẹ́ ṣe? Ara àwọn challenges tó wà ní inú iṣẹ́ wa ni.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ṣó ti gbọ́, má rò, ṣó ti gbọ́.
Ní báwo wà ní? Ṣé o ṣáà ti take care rẹ̀? Ṣé o ti clean up? Ṣé o ti wà okay? Ṣé o mọ?
Oh, you can trust now. Kí ni mo jẹ́ medical doctor fún?
Mo tiẹ̀ jẹ́rìí, mo jẹ́rìí. But ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, try láti keep it as a secret ni o. Má jẹ́ kí ọkọ ẹ tiẹ̀ gbọ́ sílẹ̀ rárá, má jẹ́ kó mọ̀ nípa ẹ̀ o.
Èmi ṣì ń rò pé bóyá kí n explain.
Explain what? Don't even go there. Má try ẹ o, please. Ah, yes. Àwọn ọkùnrin ò ní ara ń gbọ́rọ̀ sí náà.
Ojú mi. Àwọn ilé
Hello, baby. How are you? Where are you?
Ẹ mo ṣe fẹ́ kúrò nílé náà ni.
Oh, ṣé o gbàgbé nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀?
Àgbàgbé kẹ̀, mi ò gbàgbé. Mi ò gbàgbé rárá.
That's why I love you. I love the way you handled me last night. You're too sweet. I missed you.
Eh, ok, ẹ kò sí wàhálà. Mo wà pẹ̀lú wọn.
Gbé fún fáwọn baby ẹ̀.
Ok, o fẹ́ bá wọn sọ̀rọ̀. Yeah, hold on.
Hello, ma.
Hello, Pemisire. How are you?
Fine, ma.
Okay. Give the phone to your daddy.
Okay, ma.
All right. Ẹ ó mọ tó máa ṣẹlẹ̀, wọ́n lọ change, tó bá change, tó bá ti ṣetán, màá pè é bá ṣe máa meet.
All right, love. I love you. Love you.
Daddy, please, please.
Don't worry, you know her later. Come in.
Sherifat.
Yes, ma.
Kí ló tó fọṣọ ọkọ mi àti tàwọn ọmọ mi tó fọ tèmi?
Bí mo ṣe fabọ́ tán tí wọ́n ní kí n máa faṣọ. Mo rí big sister nídìí aṣọ. Mo dẹ̀ bóyá ó ti fọ títí náà ni.
Big sister. Ta ló ń jẹ́ big sister?
Èmi náà mo mọ̀ ọ́ rárá o. Ṣùgbọ́n Sharon ni orúkọ tí ọ̀gá máa ń pè wọ́n.
Sharon. Sharon.
Àwọn pẹ̀lú ọ̀gá máa ń ṣe inú sitting room.
Wọ́n ṣeré nínú living room.
Yes, ma.
Jọ, irú eré wo?
Wọ́n máa ń lọ́ mọ́ ara wọn, ma.
Ìwọ máa ló ń tì.
Yes, ma.
Lọ, kí ló ṣẹlẹ̀? Ta ni stranger tó mú wọn lé kó a máa fọṣọ? Láì ṣe páàní house help.
Anybody tó bá wù mí lè sẹ́ kó fọṣọ fún mi.
Anybody tó bá wù ọ́ ni wọ́n lè sọ pé kó fọṣọ fún ẹ. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Àti pé ta ló ń jẹ́ Sharon? Oh, ó yà ẹ́ lẹ́nu. Mo sọ, ta ló ń jẹ́ Sharon?
Fi mí lẹ́jà lẹ́nu láì ọ̀rọ̀ gbogbo yẹn, mo busy, mo jáde o, àwọn stop mi pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí ò ní mẹ́rin.
Ta ló fún lórí?
Àgbẹ̀ fóònù mi jáde, kí ló ṣe ní? Sorry dear, máa pẹ́ padà yàrá. Kí ni ìtumọ̀ yẹn? Kí ló dé? Ta mo fò lórí store sórí fóònù tèmi àbí fóònù títì ẹ̀? Kí wọ́n lórí fóònù?
Kọ́láwọlé. Kọ́láwọlé. Somebody should wake me up in my dream. Wake up, wake up, wake up, wake up, wake up, wake up. Am I dreaming? Oh my God. Daddy, Kọ́láwọlé tí ń yọ ọwọ́ kọ̀wọ́.
Nígbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Kò yé mi. Kò yé mi. Ọpẹ́lọpẹ́ Sherifat tó wá sọ fún mi. Ẹ wo, lady yẹn gan. Ìṣojú mi báyìí ní Kọ́láwọlé máa gbóbìnrin lójú mi. Máa gbóbìnrin lójú mi báyìí. Nǹkan tó tún wá wọ̀ sí. Olórí ló fi save orúkọ obìnrin yẹn sórí fóònù ẹ̀.
Kọ́láwọlé fi olórí save orúkọ obìnrin. Ó sì máa fi king save ẹ̀.
Let me ask you a few questions. Sórí ẹ ò lọ ibiṣẹ́ lónìí?
Mo ní 2 days off ni, so mo sọ pé kí n tètè ráyè wá sí bíbá because tí n bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, mo ní ráyè wá sọ́dọ̀ yín.
Ok, nígbà tó fẹ́ bọ́ tán, so o lè fi 2 days off sílẹ̀ kó fi wá rí mi nígbà tọ́rọ̀ fẹ́ bọ́ tán. Ẹ̀mí iṣẹ́ kò jẹ̀mí èèyàn lọ. Iṣẹ́ téèyàn bá ń ṣe láyè tí ò bá ti ní time fún family, tí ò ní time fún ara ẹ̀, kò ṣe iṣẹ́ kankan. Look at you, look at you. Okay, let me ask you just few questions. Àwọn ọmọ ẹ̀ ń kọ́ bóná wà?
Wà lè.
Àwọn àlè àbí? You see, o useless débi wípé o ò mọ ibi táwọn ọmọ ẹ wà. For the past 3 hours làwọn ọmọ ẹ ti wà lọ́dọ̀ mi bí. 3 hours. Ó dẹ mọ̀. Ó wá lọ́kọ ẹ, ohun tó ń pẹ nìkan ló lórí ẹ. Let me tell you, díẹ̀ lọ́wọ́ ọkọ ẹ, púpọ̀ lọ́wọ́ ẹ ni. Yín tá a bá fi sílẹ̀, òun lè wúrẹ́ ń gbé. Ó tọ́jú ilé ẹ, ó dílé ẹ mú. Iṣẹ́ ló kà kún. Tó bá lọ sóko, tó bá bọ̀, kí ibo ló fẹ́ dé sí? Your home is your home. Olóyè kó jẹ́ priority fún ẹ. Look at you. Ẹ Tómilọ́lá, ọlọ́mọ máa jẹ́ kó gbóúnjẹ alẹ́ fọlọ́gbòjẹ ẹ. Bó ti gbọ́ lọ́wọ́ àwọn ọmọ ẹ, àṣà lè fún ọ lóúnjẹ. Kí ni àtẹ̀yìnkọ́gbọ́n akétí ajá wọ́n gé létí tó ń lọ fọ̀bẹ pamọ́ sásìkò yìí? Ó tí ó sì máa ké tó pọ̀ gan tó bá ṣọ́ra, tó máa sun ẹ̀jẹ̀ tí máa gé bọ́kẹ́tì síwájú báyìí tá máa da sínú ẹ̀. Ẹ́ iṣẹ́ wo lè fẹ́ ṣe tó máa sọ pé number two ní family wa? Ẹ́ mo ṣáà ń sọ tèmi ṣá. Ó fọ lórí save orúkọ, ó sì máa fi diamond save ẹ̀, tó máa fi my gold, my jewel, my precious, tó máa fi save ẹ̀. Tó ẹ pé mi gangan ni màá ní ojú ayé mi ni màá fi save ẹ̀.
Secretary ẹ̀kọ́ lélẹ̀. Sharon. Oh, I don't understand what is going on here. Ó di ọwọ́ secretary ẹ̀ mú.
Baby, má bínú jọ, yẹ ẹ jẹ́ kó wọnú mọ́tò.
Orí mi.
No, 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 what do you fi ilẹ̀ kó wọnú mọ́tò darí ọmọ máa sọ máa ṣe. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe?
Kí ló dé? Kí ló dé ṣẹlẹ̀? O ò rí rẹ̀ rí ṣé ibi ọdún tó lọ náà.
Ọkọ mi máa yìí lọ, wojú mi wò. Ìfẹ́ mi máa yìí lọ, wojú mi wò. Báyìí kọ́ la ṣe bẹ̀rẹ̀ o, báyìí kọ́ la ṣe sọ̀rọ̀ yìí sí. Ìfẹ́ la fi bẹ̀rẹ̀, ìfẹ́ ni ká fi parí ẹ̀ ló tọ́.
Ah. Are you serious about this now, or you're joking? Brother Wale. But really, when did he start all that? Hold on, hold on. Ẹ dẹ̀ sure pé kò ń ṣe pé ẹ ṣe nǹkan kan àbẹ́jọ́ fa nǹkan kan? No, no, I'm just saying because this is somebody I know so well. So I'm just wondering, why would you want to dabble into such? Oh, okay, this is it. Èmi àti wọn máa ríra lọ́fíìsì lẹ́ni, so I'm gonna put it straight to him. Nǹkan tó ń rí tó ń fi bẹ̀rẹ̀ sí wúrú wà bẹ́yẹn, I'm sure he's gonna be able to tell me. But ẹ̀bẹ̀ kan ní máa bẹ̀, ṣáà má bínú, okay? Wọ́n láǹfẹ̀ẹ́ tó ní sí wọn àtàwọn ọmọ, okay? But I'm gonna call you back. I'll call you back. All right. Thank you. Rakola. Àwọn bẹ̀rẹ̀ pálapàla.
Ọ̀gá, mo rí alert, sir.
Ẹ ìwọ ló ní alert owó tó wà ní account ẹ, ìwọ ló ní.
Ah, sir.
Nǹkan tẹ́mi kan rò ní pé bó ṣe ń ṣiṣẹ́ lábẹ́ wa ẹ̀, ó ti ń pẹ́ jù. Wọ́n dàbí pé à ń fi àjẹ́. Owó tí ó wà nínú account ẹ̀ yẹn sìn, lọ fi bẹ̀rẹ̀ business kékeré kan kí wọ́n náà lè máa live life ẹ̀. Ẹ sọ òtítọ́ fún ẹ, èmi tó ń wo èmi need house help mọ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ sir. Tó bá ní ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Ẹ̀ṣẹ̀ báwo? Ó ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan, arábìnrin. Má wàhálà ara ẹ̀. Ó ṣẹ̀ mí lẹ́ṣẹ̀ kankan, mo kàn wò pé owó yẹn kí n fún ẹ kí wọ́n náà lọ bẹ̀rẹ̀ small business ni. So that you can start your life and stop living under this roof. A kàn ń lù ẹ́ bí ẹni tí ìyà ń jẹ. So yeah, èmi náà fẹ́ kí wọ́n náà ní good life nìyẹn.
Mo mọ̀ ní pé torí ọ̀rọ̀ big sister tí mo sọ fún madam ni.
Ọ̀rọ̀ big sis. Ló ń ṣe. Ìgbà ní má kúrò ní kú tẹ́lẹ̀. Wo ẹni tí ó bá tẹ́yìn ká ló ń fọwọ́ bò ó. Èmi mo ní àṣẹ tí mò ń pa lé mi, bí wàá ṣe máa ṣe. Ìyẹn kọ́. Ó yẹ. Ìgbà wo ni onímọ̀ tó fẹ́ mọ̀? Èmi mo ní lébi tí bá sọ pé mo fẹ́ kí ìyàwó márùn-ún wọnú ilé, kò sí nǹkan tí anybody lè ṣe. So ìyẹn kọ́ ni o máa rò rárá. Ṣó ti yẹ?
Ṣùgbọ́n ṣé mi lè dúró de madam kí tó máa lọ?
Ẹ why not? Àwọn lè dúró de madam, bó ṣe lè dúró ọ̀sẹ̀ kan. Bọ́ láàárín ọ̀sẹ̀ kan yẹn, wọ́n á bomi fún mi o. Ṣó ti yẹ? Wọ́n á bá gba báàgì tí màá mú láti fi ṣe. So that torí mi láì gbogbo life slave trade yẹn, nǹkan tó jọ lójú mi nìyẹn pé èèyàn kàn ń bí ẹ sábẹ́ oppression. I don't like it. Kó náà ní free life. Ọ̀rọ̀ ẹrú, àwọn nǹkan bí ẹrú yẹn, mo fẹ́ gbé kúrò ní life mi. Ṣó ti yẹ? Obìnrin méjì wà nílé already, kí n fẹ́ fi ẹ ṣe. Dídé dídé tí ẹ kó lọ wá gbádùn. Ọ̀gá ẹ̀ bá dé.
Hello, how are you today? How you doing? I'm sorry for keeping you waiting. I'm busy with some work.
I understand.
You said you want to see me.
Yeah, kò ń ṣe nǹkan tó le, just a tip tap, kind of. I feel I could talk to you one on one with it. You know my brother.
No, of course, my boss.
You know the family.
Sure.
You know how happy they are.
Yeah.
You know how interesting they have been.
Yeah.
And then you can actually see what is going on in their family now.
Yeah.
It's sad. Ó wá jẹ́ nǹkan ìbànújẹ́ that of all the people in the world, ìwọ tó mọ̀ nípa family yẹn ló wá wọnú bẹ̀, ló lọ da ìbànújẹ́, ló lọ put sadness into the family. Sharon, you of all people, why?
I don't get you.
What is it that you do not get? You want to tell me you don't know you're having an affair with my brother?
Sure, I'm having an affair with your brother. So, ṣé mi ni mo lọ toast ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n ẹ̀ ló wá toast me now. Ẹ̀gbọ́n ẹ̀ kọ́ ọmọ jẹ, mo dẹ̀ accept. As in, why are you asking me this question? The question belongs to your brother. So, kò need kó máa bi mí ní irú question yìí. Pé ẹ̀gbọ́n ẹ̀ kò dẹ̀ bí. Ask him, not me. I thought you wanted to say something. I don't know you called me because of this. I'm not expecting this from you. Mo níṣẹ́ tí mo fẹ́ ṣe. I just quickly want to attend to you. Can I leave now? Okay. Take care of yourself.
Dr. Tomilola.
Yes, sir.
Báwo ni nǹkan? Mo notice wípé mood ẹ recently for some days nísìnyí kò wá okay. Ṣé kò sí?
Kò sí nǹkan kan tó ṣe mí, sir. I'm very, very okay.
Ah ah. Má fi àdùbí àrùn fi po òyìnbó fún mi. Gbogbo alamọ bí òyìnbó ṣe rí. Sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n mọ̀.
Actually, kò ó rẹ̀ mí, so Mo ṣẹ̀ṣẹ̀ ń recover ni, so mo wà okay. Torí ẹ̀ náà mo ṣe take a sick leave.
Oh, sorry, sorry. Báwo dẹ̀ ni leave tó lọ fún 2 days off yẹn? Ṣe o really enjoy ẹ̀? Nítorí gbogbo àwọn òṣìṣẹ́ ń bíbá náà miss ẹ gan. They miss you so much.
Bẹ́ẹ̀ ni sir, mo enjoy ẹ̀ gan sir.
But sincerely speaking, mo feel pé you are still moody. Ṣé o ní nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé lọ relax a while, nítorí iṣẹ́ pọ̀ tá a máa ṣe. Ṣe ti gbọ́?
Mo wà okay, but ẹ ṣé sir. Let me just get ẹ ṣé Yes, sir.
Okay. Very reliable, active woman.
Àbáwọ̀ ló yín sọ̀rọ̀ báyìí, my love. See, ẹ tí màá ti sí around ẹ, inú mi ò kí ń dùn rárá ni. Ṣùgbọ́n bó ṣe máa ń fọ́ ọkàn mi, tó máa fọ́ orin etí mi ẹ, máa fọ́ ra mi lórí, kó massage mi. Ó yẹ kó mọ̀ kórìí máa wà ní level mi ni. Ah, ó ga gan. Ó má worry, ìyàwó mi, má worry. Everything well okay sẹ́. Ah, my me, ah, ìyẹn ti sure, máa wà, máa wà. Máa wà, ó tiẹ̀ possible kí n sùn síbẹ̀ gan. Ah, kò sí. No, kò sẹ́ tó lè rí, ah, ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ sọ̀rọ̀? Kò sí, kò sẹ́ tó ní chance, èmi ni. Èmi ni anything tí bá decide mo fẹ́ ṣe ni èmi ni. Ọkọ lórí aya. Sí nǹkan tí anybody lè ṣe.
Ẹ̀mí ló ní mo ti wọ́n ní pé kò fọkọ mi sílẹ̀. Mo sọ fún ẹ, I'm very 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 dangerous. Kí ló ń ṣe ọmọbìnrin yìí gan-an? Kí ló tó láìkọkùnrin bá aṣẹ́wó, aṣẹ́wó, ọmọ kékeré, aṣẹ́wó? Fọkọ mi sílẹ̀. Gbogbo àwọn young boys pọ̀ ń ta òmù kankan. Married man ló lé káàkiri. Kí ló dé gan? Fọkọ mi sílẹ̀. Mo sọ fẹ́, fọkọ mi sílẹ̀. Ṣé o jẹ́ sọ kíní kan fún ẹ? Tó o bá fi ọkọ mi sílẹ̀, next time tó máa bára ẹnu sáyé ló ti máa bára ẹ. Torí pé kí ni, mo máa pa ẹ́ dànù ni. Mo máa pa ẹ́ dànù ni, mo sọ fún ẹ yẹn.
Kò sí nǹkan tí mẹ́tàlá bàbá ńlá kú bàbá ẹ lè fi mi ṣe. Mo ti di ẹ̀gẹ̀rẹ̀ mi tí kò ṣeé wò. Tí o bá gbìyànjú láti tẹ́rí sí i, àfàìmọ̀ kó má pa lórí bí àbíjà. Ijó tí o bá tún dá mi lọ́nà, má jẹ́ kí o fi ẹ̀jẹ̀ wẹ̀ lọ́jọ́ yẹn ni. Ọkọ ẹni kó lọ kìlọ̀ fúnlé ọdẹ òṣì.
Holy Spirit, King of Glory. Herbalist ni girl ìṣá. Ẹ fẹ́ jẹ.
Ẹ̀ẹ́, ọkùnrin ò máa lọ́rùn o. Ah, ah. Ọ̀rẹ́ mi, èmi tó wo yìí, ọkùnrin ò lè ẹ́ bàbá mi dánwò ẹ̀wò láéláé. Mi ò lè gbarú ẹ̀. Ah, ah.
Kọ́láwọlé ti kó bá mi. Kọ́láwọlé ti kó bá mi po, ó ti kó bá mi. Kọ́láwọlé ti kó bá mi, ọ̀rẹ́ mi, Kọ́láwọlé ti pa mí. Ha! Ayé mi o, ṣáyé mi ò ti bàjẹ́ báyìí.
Wo ọ̀rẹ́ mi, ibi tọ́rọ̀ dé yìí, wọ́n ní láti calm down ni o. Kò yẹ, sùúrù la máa fi tó everything. Ó lè dá mi lójú pé tá a bá fi sùúrù tó, gbogbo ẹ̀ máa níyànjú very soon. Kò yẹ ń sìn ṣòro, mo promise ẹ pé èmi máa lọ gbéra mi báyìí, máa lọ bá daddy pè mí sí rè, máa lọ bá wọn sọ̀rọ̀, máa gbọ́ tẹnu wọn. Mo mọ̀ pé tó bá sọ̀rọ̀ fún mi, ìgbà ẹni máa mọ nǹkan èsì tí máa fún wọn. Ṣó yẹ, jẹ́ ká rọra fi sùúrù tó. Kò kí ń sọ̀rọ̀ ariwo, kò kí ń sọ̀rọ̀ wàhálà. Kò yẹ.
Sórí nǹkan tó wà níbi ọ̀rọ̀ yìí tí kò yé mi, ó dàbí pé ọ̀rọ̀ yìí ò kì í ṣojú lásán. Because Kọ́láwọlé mi kọ́ lélẹ́yìí. Kọ́láwọlé tèmi mọ̀, tèmi mọ̀, ọkọ ti tèmi, tèmi mọ̀, òun kọ́ lélẹ́yìí. Kọ́láwọlé, he was never like this. Kọ́láwọlé, he was very very faithful. Very, tí mo sọ pé ọkùnrin wà faithful, mo mọ̀, ó wà very very faithful. Kọ́láwọlé tó máa gbé mi jókòó, tó máa bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí mi, tó máa sọ fún mi wípé ìfẹ́ tóun ní fún mi o, pé ìfẹ́ àtinú ni o, wípé òun ò ní láéláé fi ìfẹ́ ẹ̀tàn bá mi lò, pé títí dọjọ́ alẹ́ wa tá a máa fi jọ́lọ́hun ní pé ìfẹ́ òtítọ́ ló máa fi bá mi lò. Kí ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ fún báyìí? Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni. Ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ ní Kọ́láwọlé change sí mi pátápátá. Ìfẹ́ òtítọ́ kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Irọ́ ni, ẹ̀tàn ni, ẹ̀tàn ni, irọ́ ẹ̀tàn ló fi ń bá mi lọ. Ọ̀rẹ́ mi, ayé mi ti bàjẹ́. Ha! Ha!
Ní sùúrù.
Ah, ọ̀rẹ́ mi ò lè understand. Ara mi ń gbọ́ yóò ṣe ó dàbí pé inú mi ń ru báyìí. Ó ní láti rọ ọmọbìnrin yìí. Ó ní láti rí bó ṣe ń bá mi sọ̀rọ̀. Ó ń bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà, ọmọ kékeré tó bá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ah, ayé mi ti bàjẹ́.
Ọ̀rẹ́ mi,
Ah, mo ní sùúrù.
Ẹ ó ti yé mi, ó ti gbọ́.
Ariwo kọ́.
Mo ti gbọ́.
Mo ti ní kó fún mi ní time. Má lọ settle gbogbo ọ̀rẹ́ amicably.
Ọ̀rẹ́ mi ò lè understand.
No, understand ẹ.
Ara mi ṣe bákan bákan, ara mi ṣe bákan, ó ṣe bákan.
Mo understand ẹ gidigidi nǹkan tó ń sọ yé, mo ní feelings, mo nǹkan tó ń sọ.
Ẹ káàbọ̀. Báwo ni iṣẹ́ lọ? Sharon, baby.
Yeah, baby.
Take it easy.
Ẹ káàbọ̀.
Kọ́láwọlé.
Yes.
Kí ló ṣẹlẹ̀ rí náà?
Oh, okay, yes. What I was surprised me. So as you can see, she's pregnant. Hmm? You know her as Sharon now, which has a there. But right now, I'm going to formally introduce her here as my wife. Your position is still there as first wife. She's my second wife. So yeah, so everything tó bá mọ̀ àti ṣe to make her happy, just make sure that it's done.
Tell me what has come over you. Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
I should ask you.
Ó ṣe níta, ó mú mọ́sà, ó mọ́ ọmọ ìwọ ni ó tún lóyún. Kò lè possible. Máa fi mi sílẹ̀.
Kí ló ṣe?
What are you saying? Kí ló ń sọ? Mo máa fọwọ́ kan, mo máa pọ́ oyún inú ẹ̀. Fi mi sílẹ̀. Fi mi sílẹ̀. So something has gotten over you. Kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Kí ló mean?
Sọ fún mi kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Ṣebí ìwọ fẹ́ máa ṣẹ́ yìí. You don't want to make me happy again. Happiness ẹni mi wá lọ sọ́bẹ̀, ó dẹ̀ ń fún mi. Wọ́n fọwọ́ mú ṣẹ́ kó máa ṣẹ́ ẹ lọ kí mi wá happy.
It is not possible. I'd rather kill myself and kill this God. Fi sílẹ̀, it can't be possible. I will kill this baby. I will kill this baby. I will kill this baby. I will kill the baby. Ah! Ayé mi ti bàjẹ́.
Dr. Tomilola, sick leave? Ṣé bí ẹ ṣẹ̀ṣẹ̀ dé láti 2 days off ni láìpẹ́ yìí? Kí ló dé?
Ẹ má bínú sí mi, sir. I know, honestly, I know it's getting so ridiculous. It's not like me, sir. But it's just something very urgent again tí mo ní láti attend sí. I'm sorry. I'm not happy about it too, but I just have to take this leave again.
I sincerely don't understand what is happening. Okay, make it official.
Kọ́láwọlé. Tó bá lómi ló máa ṣe ẹja jiná, mo máa sọ pé irọ́ ni o. Ká tiẹ̀ gbà pé, ká gbà pé mo jẹ̀bi. Ká tiẹ̀ gbà pé ok, mo fi iṣẹ́ mi ṣáájú ilé mi. Ká gbà pé mo jẹ̀bi. Ọ̀nà tó gbà yọ sí mi ó ti pọ̀jù fún mi, ó pọ̀jù, ó ti pọ̀jù. Kí ló ṣẹlẹ̀? Ó ti pọ̀jù fún mi. Ok, báyìí ní sí báyìí. Ọ̀bẹ ti gán ọmọ lọ́wọ́. Kí ló kù tí mo fẹ́ ṣe? Kò sí, kò sí, kò sí, kò sí.
Kí ni? Kí ló dé ta ni? Kí ló dé tó ń fọwọ́ kàn mí?
Mo ní kí n massage ẹ díẹ̀ because mo mọ̀ pé ó máa ti rẹ̀ ẹ́ gan, so that ara ẹ̀ máa lè wálẹ̀ dáadáa.
No, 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 no. Mi need massage ẹ. Mi sọ pé mo need massage na mo rest ni. Why is why disturb ọ̀rọ̀ mi?
Ok, má bínú. Bóyá.
What's that?
Ah no, o mọ̀ pé wọ́n ló máa, as in bí mo ṣe mọ̀ ẹ́, máa like máa tickle, máa sọ pé ó ń tickle ẹ̀, ń tickle ẹ̀, ń tickle ẹ̀. So mo ní pé kó tickle ẹ̀ lẹ́gbẹ̀ẹ́.
Stop, stop jàre. Mi ò like ẹ bóyá ń fọwọ́ kàn mí, ìwé kan tó fi ń kàn mí létí yẹn kò, mi ò like ẹ. Tó bá lọ injure mi nǹkan, what's the meaning of that?
Ọlọ́run má jẹ́ ká lọ rogun injury. Same nails tí mo máa ń fi ń tickle ẹ̀ tó máa ń enjoy, tó máa ń like náà lélẹ́yìn náà. Ó dẹ̀ wá ń ṣe bákan bíi pé mo ṣe nǹkan tí kò dáa.
Well, sometimes ajá tó bá rí tó ń jùrù tẹ́lẹ̀, ó lè decide máa jùrù mọ́. Tó bá dẹ̀ ti jùrù yẹn, ìwọ náà ti read message yẹn, danger wà nìyẹn.
Okay, jẹ́ kí n jókòó.
No, no, please, please, I don't want all this. I don't want all this. I don't want all this. What's all this? Kí ló ṣe nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Àwa méjèèjì lájọ lára wa. Ìwọ ló ní mí, èmi mo ní àjọ ní ara wa ni. What God has joined together, let no man put asunder.
Mi ò kàn feel like.
Èmi máa jókòó, mo máa jókòó.
Mo lè gbá ẹ blow, mo lè gbá ẹ blow, mo lè gbá ẹ blow.
Ọkọ mi, ó ti pẹ́, ó ti pẹ́ náà, ó ti pẹ́ gan-an. Ah, ó ti pẹ́, kò easy. Ọlọ́run yé tó yẹ kó understand kó ti pẹ́ gan-an.
Kí ni nǹkan náà ló ṣe láti jẹ?
Kò easy. Jọ.
Ó ti pẹ́ pé mi fọwọ́ kàn ẹ́. Ah, ó rẹ̀ mí náà ni.
Kọ́láwọlé, jọ.
Ṣé kí n fi bílẹ̀ fún ẹ? Okay, just go and lie down first. Lie down, just lie down.
You come.
Lie down first.
I should lie down.
Just lie down first.
Kọ́láwọlé, ó dìde, ó dìde, ó dìde, ó dìde, dìde.
Kí ni mo fi mí lẹ̀ jàre? Fi mí lẹ̀, fi mí lẹ̀ o.
Mọ́mú, má ti.
Ọ̀gá, mi ò bóyá ó lè work o.
Sharon, why are you sounding like this? Mo ti mọ̀ pé nǹkan tí mo fẹ́ gbé fún ẹ, you can do it. That's why I called you. I'll pay you. It's not for free. Ṣé yẹ o? I love my wife so very much. Ìfẹ́ ẹ̀ tí ẹ ti ń dorí mi rú báyìí. But òun ò rí bẹ́ẹ̀. Kò ní time fún mi. Ṣé yẹ? And bó ṣe ń ṣe yẹn, tí n bá allow ẹ̀, tí mi wá nǹkan tí màá ṣe sí, ó lè dalé wa rú. And I cannot lose her. So I want you to do this for me, please.
Ọ̀gá, obìnrin lèmi náà. Mi lè gba nǹkan tẹ́ ní ká ṣe yìí. Hope nothing will go wrong.
Sharon, nothing will go wrong. Ìwọ ṣáà ti ṣe. Yeah. I'll buy you a car and any other thing tó bá fẹ́. Ṣó ti yẹ? Ìwọ kàn máa pretend bẹ́ẹ̀ ni pé èmi àti ẹ̀ ń date for real, bá ń fẹ́ra gan. Call me by my name. Lójú everybody kan believe pé everything ṣẹlẹ̀. Send messages to me like bó ṣe máa ń send láàrin wa àti lover ẹ̀, you know, very attractive and funny messages láàárọ̀, you know, like "I love you, like my sweetheart." Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ṣe pé tó bá rí báyìí, òun náà lè máa wọ̀ pé okay, challenge wà fún òun. Then I'm very sure that by that ó máa change.
But.
See, you don't but anything. There's no need for any but. Àṣeṣe àṣeṣe ni. Ṣé ti yẹ? I have something for you. For starters. Ká tún bẹ̀rẹ̀ kó mọ̀ pé mo serious.
Sir, ẹ wò, èmi ò rò bóyá mo lè continue mọ́. Ìyàwó yín kàn ń fògùn threaten mi ni.
Ah, empty barrel lásán ni mo sọ fún ẹ, don't be bothered. Gbogbo pàfùpàfù tó ṣe yẹn, ó kàn ń ṣe ni, kò ní oògùn kankan. Don't worry about it. Owó lọ́wọ́lọ́wọ́ báyìí, òun kan ti ń feel ẹ̀, ó ti ń bàjẹ́ díẹ̀. Don't bother, just go on with your job. Just go on.
But ọ̀rọ̀ oyún tẹ́ ẹ sọ, tó bá tásìkò tóyún bá fẹ́ yọ, kí la fẹ́ ṣe sí?
Don't worry, farabalẹ̀. When that time comes, God will teach us what to do. Tó ti yẹ.
But owó mi ti pọ̀ lọ́wọ́ yín o.
Sharon, no worry sẹ́. Owó tó bá ti ní iye báyìí, àbùkù kan ni. Ibẹ̀ kọ́ lóníṣẹ́ ìwọ ṣáà dópin. Yes, come. Sharon, baby.
Sir.
Ọ̀gá.
Ṣé wà?
Pẹ̀lẹ́. O ti múra. O ti ready?
Mm-hmm.
So how far?
Ọ̀gá, ṣé ìyàwó yín ò dẹ̀ ní ṣe nǹkan kan fún mi báyìí?
Because ẹ̀rù ń bà mí o.
Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó possible kí mo ẹ délé kí màá tẹ́jọ́ dúró báyìí kí ìyàwó mi dẹ̀ máa ṣe nǹkan fún ẹ? Ìyẹn ò possible náà, máa rò èmi lọ́kọ́ lé yẹn. Possible.
Ọ̀rọ̀ oyún tẹ̀ ń sọ yìí náà ni. Because èmi gan obìnrin ni mímì dẹ̀ lè gbarú ẹ̀.
No, kò possible. Àwọn ọ̀rẹ́ wọ́n jẹ́ kán gbégbá dé nsìn, má ti gbégbá dé nsìn. Sí gbádé yẹn kan báyìí ni. A di pregnancy ni. Má worry. Sí wàhálà.
Ah, kò sí wàhálà, ọ̀rọ̀ lórí owó ni.
Yeah, ìwọ rò. Tó bá dójú ẹ̀ ń sọ, á pretend dáadáa tó máa ṣàpàpà. Ọgbọ́n tí mo dá nìyẹn kí má bàa dáadé mi rú.
Kọ́láwọlé.
Daddy.
O take a right step in a wrong direction. Èmi àti ẹ close. Ọ̀rẹ́ ni wàá jọ ń sọ̀rọ̀ àbí? Ẹ kí ló tó lè sọ fún mi pé nǹkan báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí mo fẹ́ ṣe, kémi náà chip in one or two things.
Ẹ ò ẹ daddy, ẹ má rí mi bí èèyàn burúkú. Gbogbo ìgbésí ayé mi mo fi nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo dẹ̀ ń fìfẹ́ hàn. Ṣùgbọ́n ìdàkejì ìfẹ́ lòun kọ sí mi. Ìhà tó kọ sí mi, ìdàkejì ìfẹ́ ni. Kò ráyè fún mi nínú ilé rárá. Kò tọ́jú ilé, kò tọ́jú nǹkan kan. Mo wá wò pé, ah, I love my wife so very much. I don't want to lose her. Ni mo ṣe gbé ìgbésẹ̀ tí mo gbé. Ẹ wo daddy, ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Ṣé ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, mi get ara mi mọ́. Bó ṣe yé mi ni mo ṣe hùwà yẹn.
Ah well, o ti sọ̀rọ̀. Bó ṣe yí ẹ nìyẹn, èèyàn rẹ̀ kì í gbọ́n kọjá ní téèyàn ò bá mọ̀. So mo accept apology ẹ. Sórí n tó ṣe yẹn, ó lè cause ẹ ní several havoc tí o mọ̀. O lè lose ìyàwó ẹ. Of course, ó lè ní belief pé, ah, ọkọ mi ti ń fẹ́ lómi, kò love mi mọ́, ó lè lọ poison rẹ̀. Tíyàwó ẹ bá dẹ̀ jẹ́ nìkan tó ní ẹ̀mí èṣù nínú, ó lè ní ká yà assassin kan lọ pa ọmọlé. Alẹ́ nìyẹn o, ó fẹ́ gba ọkọ òun, ẹ̀jẹ̀ ẹ ló bá mi pa o. Kò lè ní ṣe sọ wípé nǹkan pé game ló ń play kí lè settle. Ìyẹn làkọ́kọ́. Ìkejì, á láti kí Sharon dáadáa. Wọ́n bí ẹ dáadáa o. Wọ́n bí ẹ dáadáa, ó dẹ̀ tún ara ẹ bí. N tí Sharon ṣe, 99% àwọn ẹgbẹ́ ò lè ṣe o. Of course, secretary ẹni, ó mọ̀ ẹ́ dáadáa. Financially, ó mọ owó ètẹ, ó mọ bó ṣe tó ń lé, ó mọ gbogbo everything about you. Ó lè capitalize on your weakness àti tó ń ṣẹlẹ̀ lé ẹ presently láti wọlé sí ẹ lára. Ó lè wọlé sí ẹ lára romantically. Akàmà ọ̀gá ẹ pẹ̀lẹ́, a máa console ẹ tí wàá fi máa ní feelings fún. Ó dẹ̀ lè lọ spiritual. Tí wọ́n bá fọ́ọ̀gùn sínú oúnjẹ fún ẹ, ó máa mọ̀.
Ọlọ́run má jẹ́ ká rí.
Tó o bá gbọ́ bọ̀ bọ́ọ̀lù àgùntàn wò, èèyàn á talé. Àṣẹ ni wàá ti jẹ́ mọ́ oúnjẹ wàá kọ́ máa wò bí àgùntàn báyìí. Èèyàn á talé, èèyàn á tọ̀nà, á ṣe everything, á máa pàṣẹ fún òde máa tẹ̀lé. Ọlọ́run fi sí lọ́kàn ni o. Wúrú nǹkan tó bá tí bá ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ọmọ tó lójú kòkòrò ni. Kọ́láwọlé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí èmi àti ẹjọ́ sọ, ẹ̀ sórí, má jẹ́ kíyàwó ẹ fi ṣẹ́ sílẹ̀. Sórí, pride ní fún ọ gangan as a man láti sọ fún yàn pé, "Yes, my wife is a practicing lawyer." Ṣé o mọ̀ ṣá kò kàn dá ìwùjọ àwọn ọ̀rẹ́ pé, "What are you talking about? My wife is a practicing medical doctor," tí wàá tó ga pàbá ẹ̀kọ́ tó sọ. So jẹ́ kó mọ̀ ṣe gbogbo ẹ̀kẹ́ balance ẹ̀ up ni ojú ò ní tiẹ̀. Àbẹ̀kẹ́, Àbẹ̀kẹ́, kò máa sáyé ilé mọ̀ṣú ń lé mi. Gbogbo ohun tó ṣẹlẹ̀ mọ̀ kó gbogbo àmàtí rọ́gbọ́ kọ́ mẹ́ n tá a bá fi sílẹ̀ ń léwúrẹ́ ń gbé o. Ò tọ́jú ilé ẹ̀. Sórí, family first nínú gbogbo ohun téèyàn bá ń ṣe láyé yìí. Mo sọ fún ẹ, tẹ́ ẹ tó bá lù sí òun ẹ, kò síbi tó ń bọ̀. Three bedroom flat mi yẹn, mo ti fi yàrá méjì rent bẹ́ẹ̀. Èmi dẹ́ ń sọ kan sitting room torí yẹn, mo ti máa fi rent ẹ̀ láìpẹ́, máa demarcate ẹ̀. Kò síbi tó ń bọ̀ o. Kò sáyé ilé mo ṣú nílé mi o. Ká kí ọkọ ẹ ká yìí ni ó dẹ̀ nífẹ̀ẹ́ n tó ṣe sọ pé mi mo bí ẹ, mi ò lè wọ 1% ẹ máa fi hàn mẹ́ta lóyún. Ẹ ṣe ó mọ̀ mí, fire for fire ni mí, ó mọ̀ mí dáadáa. Máa fi fún yàn mẹ́ta lóyún tí màá fi spite ẹ. Ọkọ ẹ wá bá débi wípé ó ń fi nǹkan kan play game. Èmi game mi ò mọ̀ play láyé. Face me face you ni. Pàù, ó ti lóyún, mo ti kó mẹ́. Pàù, ó ti lóyún, mo ti kó mẹ́. Mo ah, nǹkan ò ní bàjẹ́ o. Ọmọ ò ní kú mẹ́ lọ́wọ́ o. Di ilé ẹ̀ mú ṣinṣin. Kí ni mo wí? Di ilé ẹ̀ mú ṣinṣin. Ojú ò ní tiwa o. Jésù Olúwa wa.
Ẹ ṣé gan ni, daddy. Ẹ máa pẹ́ fún wa sir. Èmi náà ti realize àwọn mistakes mi.
Ẹ mọ̀ pé mo ti dúró sílé pẹ́, ẹ understand, mo ti wà eager láti pursue dream mi. So bóyá nítorí ẹ̀ ló ṣe wá dàbí pé ó fì sí ẹgbẹ́ kan ju ìkan lọ. And now tí mo ti realize ibi tí mo ti ṣe mistake, I'm ready to make amends. Right now, mo máa balance méjèèjì. In fact, ìkan ó máa ṣe jù kan lọ. My home first before any other thing. And sweetheart, I'm sorry. Husband. My sweetheart. I'm so happy to have him back, honestly. I thought he was gone. I miss you and I love you so much. I miss you. And you. You should be an actress. Kí ló ṣẹlẹ̀? I can't believe it. Gbogbo bó ṣe ń ṣe. I can't believe you were acting. Oh my God. Thank you so much. Daddy. Thank you so much, Daddy.
Ó ṣe, inú mi dùn, ó ṣe ìmúnú mi dùn báyìí ni. Ẹ Kọ́láwọlé, ẹ máa ṣe nǹkan kan fún mi. Ẹ máa ní láti ṣe nǹkan kan fún ọmọ yìí.
Daddy.
Ṣé ẹni tó wáyé pé kò ń ṣe pé pensioner ni mí?
Daddy, don't even go there.
Ó rò pé mo fẹ́ fẹ́.
Ẹ kí
Iye kọ́ pé kẹ́ wá kankan ṣe fún ni wá. Ọmọ ìgẹ́ tì mí o.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ láàrin èmi àti ẹ̀.
All right.
She's not my sister.
Ẹ tá a máa ṣe ń sìn rè. Àwọn méjèèjì ń sìn. Ẹ lọ sí kitchen. Ẹ lọ prepare oúnjẹ tó dáa tí gbogbo àwọn àjọ jẹ as one big family. Ìkan nìyẹn. Ìkejì, ìwọ lọ sí bar. Bar yẹn empty lọ́kàn bó ṣe wò yìí. Ẹ fẹ́ mo tí lè mọ́.
Ó wà nù yàrá.
Máa mu ọtí.
Ó wà nù yàrá.
Yó ni o, tí bá yó, tí bá sọ̀rọ̀, ẹ bá bínú, inú mi dùn ní ọ̀. Ojú ò ní tì.
Àmín.
Ilé yóò ní dàrú. Ọ̀nà yóò ní dàrú. Ọmọ á ṣe dáadáa fún yín. Ìbànújẹ́ ò ní wọlé yín. Ọlọ́run aṣọ ọkọ tẹ náà fún ẹ o.
Àmín Jésù.
Ò ní gbégun eléegun o.
Àmín.
Jésù Olúwa wa.
Ó rẹ̀ mí sára. Like seriously.
Bó ṣe lọ nìyẹn o, Tèmi, tó ṣe lọ nìyẹn, torí pé mi sọ fún ẹ látijọ́ yẹn, so ẹni tó bá kàn ló mọ̀. Tèmi, ṣé wá rí bọ́bọ́ tẹ̀kọ́ yẹn, má mix ọ̀rọ̀ yẹn mọ́ra wọn o, kò papọ̀, ó tún wá papọ̀. Wàá sọ pé báwo ló ṣe papọ̀? Ṣorí tèkó yẹn, according to that story, ìyẹn pretend ni. Táwa náà bá tún wá farawé, mo tiẹ̀ sure ní ti London ò lè pretend because ọkọ ẹ fine, kò kí n ṣe ẹni tó lè pretend. Tó bá lọ rò pé torí story tí mo sọ fún ẹ sìn, bọ̀bọ̀ yẹn pretend pẹ̀lú girl yẹn, tiẹ̀ náà máa pretend. Tá a bá pè ní eré tó lọ di tòótọ́, èmi ò sí níbẹ̀ o.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Tó bá fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, èwo ní tèpè? Ọlọ́run ò ní jẹ́ ẹni tó máa dalé mi rú lágbára Ọlọ́run. Ó mọ bí tá ti jọ ń bá bọ̀. Ibo mo fẹ́ kó àwọn ọmọ yà sí? Ọlọ́run ẹlẹ́dàá mi ò ní jẹ́.
Wọ́n ní tó bá kọ wájú sí ẹ, kò ta; tó bá kẹ̀yìn sí ẹ, kò ta; tó bá kù wọ nìkan, kò dèrò ààrẹ pa. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe o. Mo ti sọ nǹkan tí mo lè sọ. Tó bá rí nǹkan kan mú nínú ẹ̀, ìyàwó ilé ní sórí bá wí o, kò bá ọmọ yìí wí. Ìyàwó ilé bíi tiẹ̀ ṣèwọ́ ṣàgbọ́, òun ló bá wí. So tó bá rí nǹkan kan mú bẹ̀ mú.
Kí wàá ní àǹfààní gbogbo wàhálà tá à ń ṣe torí ọmọ náà ni? Nígbà téèyàn bá ṣe gbogbo iṣẹ́ yìí tí àwọn ọmọ wọn ò wà amount to anything, kí wàá ní gbogbo kókó jọjọ fẹ́ dálé lórí? Gbogbo nǹkan tá a bá ń ṣe, ọmọ ní kókó. Ọ̀rẹ́ mi, mo ní láti tú èrò ara mi pa.
Àbímbọ́lá mi Bákàrẹ̀, òkìkí fíńsà mi nì. Ṣẹ̀dùn ní má filẹ̀ ẹ̀ tàfàlà, ó léwu. Ó léwu o. Ìṣirò tó bá fi tàfàlà ń kọ́ náà. Ìṣirò rẹ̀. Bẹ́ẹ̀ni tí orí gbígbà agbórí wa sọ wípé yá mi ní yàrá ẹ kí n fi sùn mọ́jú. Inú ayé la wà táwọn kọ́gbọ́n. Àkọ́gbọ́n. Orí kunkun ìyá ló ń kó jẹ ní. Tinú mi ni ó ṣe kò gbélé ọkọ. Tọkọ ni kò gbọ́ ìwọ̀n ìyàwó. Tọkọ ni kò gbọ́. Kì í sábà wúlò.